Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó sì ká kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú àgàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ́ odò bí. Hours ló kù kí 2024 ó kẹrù ẹ̀ kó máa lọ. Ṣe wá rí wọn bá hours tó kù yìí, Ọlọ́run tó wà ní sánmọ̀ yẹn kò sí tú tí ò lè pa. Àwọn kan rò pé 2025 ọ̀la ó máa bá wọn láyé, ṣùgbọ́n kílẹ̀ tó ṣú lẹ́nìí, Ọlọ́run á lu kúdìrà ẹ̀ lé wọn lórí, á mú wọn kó lórí ilẹ̀. Gbogbo ojú tó ń wò mí àtèmi fúnra mi tí mò ń sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ ká bá wọn nípìnú ẹ̀. Ọlọ́run ò ní jó kàn wá tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, tẹbí tará. Àwọn kan wá wà bí ìgbà pọ́mọ tuntun wọlé ayé pẹ́, ẹ rí tí ìyá bá bímọ, á kàn jábọ́ pẹ́, ọmọ yá kàn kí hẹ́ẹ̀, ó parí, á dẹ̀ kú bẹ́ẹ̀. Ó kàn wá wọlé ayé bó ṣe ló dẹ̀ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé 2025 yẹn á bá wọn láyé o, ṣùgbọ́n ilẹ̀ èdè wọn àyẹn kò ní ṣúgbà wọn. Àtèmi àtẹ̀yin tẹ̀ ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn nípìnú ẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tẹ̀bí tará, lágbára Ọlọ́run. Àwa kan wà tó jẹ́ pé 2025 là ń ṣe yìí, là ń retí yìí, á ṣe 35, á ṣe 2035, 2045, 2055, 2065, 2075, àwa ò bọ́ lẹ̀ ń tiwa. Ẹ máa fi di 2075, 2085, àwa ò ti bọ́lẹ̀, torí àti 100 àti 100 lọ́ngbà ẹ̀. Àwọn kan ti bọ́lẹ̀ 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 o, ṣùgbọ́n bó ṣe máa rí fún wa nìyẹn lágbára Ọlọ́run. Àwa náà jọ ọ̀pọ̀lọpọ̀ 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 ọdún láyé lágbára Ọlọ́run. Ẹni máa kúrò láyé nu wa yóò dàgbà, yóò dògbó. Ọlọ́run ò ní ṣe wá ní brother lágbájá, sister lágbájá jáde láyé. Ọlọ́run ò ní ṣe wá bẹ́ẹ̀. Bàbá àgbà jáde láyé. Àwọn òkú kan wà jẹ́ pé tó bá máa announce ẹ̀ báyìí, ẹ̀ tẹ̀ríntẹ̀rín náà máa fi announce ẹ̀. Òkú tó ti wà long overdue, tó jẹ́ pé ńgbà tó ti kú tán làwọn èèyàn kan ti ń gbé màálù ṣánlẹ̀ because ó ti dòkú yẹ̀rìn. Wọ́n máa announce rẹ̀ wá gbọ́ ee mo ẹ wò, tìbànújẹ́ tìbànújẹ́, mo sọ fún yín pé ayé ti pa dádì mi báyìí o, àdéjọ fún 136, ayé ló pa o. Àwọn òkú yẹ̀yẹ́, Ọlọ́run má ṣàṣòkú wa bẹ́ẹ̀. Òkú tó yẹ pé tẹ̀ríntẹ̀rín náà máa fi túfọ̀ ẹ̀. Bó tiẹ̀ ti wò yẹ pé àwọn tó nífẹ̀ẹ́ wa ò nífẹ̀ẹ́ á lọ, ṣùgbọ́n gbà tá a bá ti dàgbà, tá a ti dògbò, wọn á kàn fìdùnnú túfọ̀ ẹ̀ nípa ti kú o, ìyẹn ò ṣọ̀fọ̀ mọ́, announcement lásán ni. Àwọn òkú kan wà tó jẹ́ pé tí wọ́n bá lọ, bọ́n ṣe dàgbà tó, àwọn èèyàn tó nífẹ̀ẹ́ kan kú tó rẹ̀ lè retí wọ́n jẹ́. Àwọn òkú kan sì wà tó jẹ́ pé èsì tẹ́gbọ́n ni pé aṣọ lẹ́kù. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Àwa náà dàgbà dògbò agbára Ọlọ́run. Ẹ wá ní 2025 tá à ń retí lọ́la yìí, ìdùnnú, àlàáfíà, ayọ̀ ni ó máa bá wa nínú ẹ̀. Ẹ wá ní 2025 tá à ń retí yìí, lágbára Ọlọ́run, ìwọ̀nba hours náà ló kù ní 2025 náà wọlé. Ìdùnnú, ayọ̀, Àlàáfíà, ohun mèremère mèremère mèrè ni ó máa dé bá wa ń bẹ̀ lágbára Ọlọ́run Ọba Olódùmarè, ọba òkè. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ó tiẹ̀ ti mú kó jẹ́ pé nígbà táwa ń rẹ́rìn-ín, tínú tiwa ń dùn pé 2025 fẹ́ dé, kò bá àwọn kan nínú ìdùnnú. A sympathize pẹ̀lú gbogbo wọn. Àwọn kan wà, ọmọ wọn kú rẹpẹtẹ sí stampede tó ṣẹlẹ̀ nìbàdàn, ní Àbújá àti ní Anambra. Àwọn èèyàn wa, ẹni wa, olólùfẹ́ wa tí wọ́n gbé sátìmọ́ nítorí incident tó ṣẹlẹ̀ yìí, àwọn náà lè sínú ìdùnnú. Mo wá fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run wípé kọ́lọ́ wọlá bó ti ṣe tóbi tó nínú ọlá ńlá ẹ̀, kọ́lọ́ wọlá àṣírí ẹ̀ tí ò ní tú láéláé, kó wọlá tóun fi ń jọ́ lọ́run lé wa lórí, kó bá wa tú wọ́n lẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọjẹ gbádùn ètò tó gbẹ̀yìn nínú ọdún 2024. Ètò yìí náà ló gbẹ̀yìn nínú ọdún 2024 tá a ṣe tèmi ó jókòó present ní 2024 yìí. This is the last episode. Ṣé kò wá wọ́ tí kájọ wò ẹ̀já jọ pín kiri? Ah, lónìí mo kọ́kọ́ fẹ́ bá ìwọ̀n ìdílé Olówó Òkèrè Olúwaṣẹ́gun, mo kọ́kọ́ fẹ́ bá ìdílé wọn dúpẹ́, nítorí pé ní àná òde yìí, ọmọbìnrin Adébáyọ̀ tó ń ṣe talk to kinní kan, Adébáyọ̀, lady tó gbé case Ṣẹ́gun jáde, òun náà lọ sí Kirikiri lánàá nígbà tí wọ́n release Ṣẹ́gun Olówó Òkèrè. Ó lọ síbẹ̀, àti ìyá àti bàbá Ṣẹ́gun Olówó Òkèrè, wọ́n jọ lọ síbẹ̀ ni. Wọ́n jọ lọ kí ọmọ náà kú oríire, wọ́n jọ mọ́mọ náà wálé ni. Lady yẹn náà, òun náà bá wọn lọ, ó lọ síbẹ̀, ó lọ cover ẹ̀, ó sì ju fídíò yẹn sí gbogbo ayé. Mo ń fi àsìkò ìdúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ gómìnà wa, Governor Adeleke ti tọ̀ṣun. Mo fi àsìkò ìdúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ wọn. N tá à ń sọ, òun náà ló ṣẹlẹ̀ yìí. N tá ní kí governor máa ṣe, gbogbo àwọn tó bá jẹ́ governors, kí lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín. Governor yóò lo agídí pé ṣèkọ́sọ tó rob ni. Ó gbọ́ pé gbogbo ayé ń criticize act yẹn, òun náà jókòó rò pé àá, kí la gbé, kí lẹ jù, ajagolo ẹ̀yìn ju garawa. Rárá o, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó sì jókòó nínú agbára tó ní, ó sì wò pé ẹ lọ release ọmọ yẹn àtàwọn míì bẹ́ẹ̀. Ọmọ yẹn tún kóríire báwọn míì, wọ́n release wọn bẹ́ẹ̀. A dúpẹ́ púpọ̀, a dúpẹ́ pé òkun lọ́wọ́ Governor Adeleke. Eléyìí fi hàn wá pé lóòótọ́ lóòótọ́ lẹ kájú ẹ̀. Báwo ò bá kájú ìlú, yíya ni ó yà. Bẹ́ẹ̀ ni Adeleke ò kájú ẹ̀, àti rí bẹ́ẹ̀ pẹ́ kájú ẹ̀. Lágbára Ọlọ́run, second term ó ṣúọ̀ fún yín. Ṣùgbọ́n o, àwọ̀ ti lọ Yorùbá Nation lágbára Ọlọ́run nígbà náà. Now, ẹ jẹ́ ká wo báwo ló ṣe rí ní Kirikiri lánàá tí ìdùnnú tó ṣubú láyọ̀ ní pápápá. Ẹ jẹ́ á lọ wò.
Good day, everyone. I'm grateful to God that God has crowned my year with His goodness. This is Segun Olowo Okere. We're just leaving Kirikiri. Is finally out of the correctional center. Thank you so much for the love that we get. Thank you so much for the support. Segun is a very good guy. The testimony even at the correctional center was amazing. I'm glad that he's out now for good. Thank you everyone that supported us. Thank you to everyone that helped us, to the governor and then to Governor Ademola Adeleke. We are grateful. Everybody, we are grateful to God. Thank you. You'll be seeing him, but for now, no interviews, no nothing. We are just going to help me on how to make him better, give him job, give him gifts, give him whatever you want to give to him. You know me, I will send you his parents' contact so you could help him.
We just want him to be a better person and to be useful for the societies, to be useful for Nigeria and Africa, the whole world at large. We just want him to become a better person. He has very good testimonies from the facility that he is a very good person. They do. In fact, some of them were crying that he was leaving them, but thank God he's finally out. We are out of Kirikiri. We are grateful to God. Thank you, everyone. I'll be updating you more and more on it. We just want to say thank you. Just say thank you. Master Thank God bless you all.
Thank you, everybody. You so much. I really appreciate it.
Ẹ padà sọdún ayọ̀. Ẹ padà sọdún ayọ̀. Mo bá yín yọ̀. Mo bá yín yọ̀. Mo bá yín yọ̀. Ẹ kú oríire.
Ṣé wọ́n ti kó báàgì mi sínú mọ́tò?
Ẹ ṣe máa.
Ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ wá lọ wo fídíò yẹn, wá dàbí ẹni gbogbo nǹkan tí mo sọ pátá mo sọ sọ́lọ́run lọ́rùn ni mo lè dúpẹ́ ní kọ́ kò sí nǹkan tí mo.
Mo kí èmi náà, mo bá ìyá àti bàbá Ṣẹ́gun Olówókéré, mo bá wọn yọ̀, mo sì bá Ṣẹ́gun Olówókéré náà yọ̀ wípé ó padà kú oríire. Ajá tó rí ilé ẹkùn tó bọ̀, ẹja máa kí kú oríire o. Èmi mo mọ tí mò ń sọ o. Condemn cell, 14 years ní condemn cell, orí ẹ̀ wà lọ́rùn ẹ̀ o. Orí ẹ̀ wà lọ́rùn. Ọlọ́run yọ, Ọlọ́run yọ gan. Tán bá ní kó ròyìn tójú ẹ̀ rí, á ròyìn àròmí ẹnu tó, pàápàá jùlọ látàbẹ́òkúta prison tán ti gbé lọ yẹn lọ sí Kirikiri. Kirikiri sì ó sì ṣe fewé mọ́. Condemn cell Abẹ́òkúta prison is totally nothing to write home about. Ẹ̀yin ìjọba, ẹ bá wa tún àwọn prisons ṣe. Ọdún mo sọ yìí, ibi tó worst jù láyé ó ní condemn cell Abẹ́òkúta prison. Tó bá ní kó ròyìn, á ròyìn. Ìgbé gbígbé bẹ̀ wá kọ́ ni problem o. Bíi kó jẹ́ pé ká nígbà tí wọ́n sì ń pa àwọn èèyàn ni, ó likely ká ti rí governor kan tó máa sign death warrant ẹ̀ láì tí ẹ̀ ka nǹkan tán ló ṣe rárá. Torí àwọn governors míì wà, nígbà tí file yẹn bá ti pile jọ lórí table wọn, á kàn wò pé kí náà lè ṣe láyé, á kàn buwọ́ lù ní. Orí ló bá Ṣẹ́gun ṣe o, orí ló kó yọ tí governor kan ò buwọ́ lù ú. Arẹ́gbẹ́ látàyé Arẹ́gbẹ́ṣọlá bí nǹkan ló ti wà níbẹ̀ tí mi bá ṣe, bóyá mi ò jẹ́ látàyé Arẹ́gbẹ́ṣọlá ló ti wà níbẹ̀ ẹ́, tọ́lọ́run ò dẹ̀ ní kí yẹn buwọ́ lò ayé ìtókúrò ńbẹ̀ kí Adeleke tó bọ́ síbẹ̀. Ó dàpá ayé ẹ̀ ní 14 years. Ah, mo kí kú oríire o, mo kí kú oríire, mo kí kú oríire. Òun ló mọ tójú òun ti rí, òun ló mọ tétí òun ti gbọ́. Bíọ́lá sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, ó ní tábàárẹ̀ ẹni tó fẹ́ ràn lọ́wọ́ wípé ká ràn lọ́wọ́. Ẹ̀yin èèyàn, èmi ò lè dá decide. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Torí pé eléyìí tí mò ń ṣe fún brother tí ó ní ìpèníjà ojú lọ́wọ́ gan, mi gbọ́dọ̀ tàn yín. Gbogbo gbà tí bá ti ń raise fund fáwọn èèyàn báyìí, máa ń wà discouraged lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àfi tó bá jẹ́ pé ó mẹ́mìí dání. Nígbà tí mẹ́mìí dání, mi fẹ́ àwọn èèyàn respond dáadáa. Brother yìí, throughout gbogbo àná, throughout gbogbo àná, ẹnìkan péré ni mo rí tí mo gba kankan látọwọ́ ẹ̀, just one person. Àdẹ̀tún fàárọ̀ yìí, mo rí tẹ́lòmí náà bóyá 10,000 àbí nǹkan láàárọ̀ yìí. Bá a ṣe ń sọ tó, mo ti bá ti di parí ọ̀sẹ̀ yìí, máa lọ remit nǹkan tí n bá rí kán wówó wọn síbòmíì. Á jẹ́ pé ibi tọ́lọ́ ràn wá lọ́wọ́ dé lọ́rọ̀ tí brother ẹ̀ nìyẹn. Now, lórí tàwa Yorùbá generally, ọmọ Yorùbá, ẹ bá mi pé gbogbo àwọn tó jẹ́ elite nílẹ̀ Yorùbá, torí pé news kan mo rí tó mo ṣe rẹ́rìn, mo rẹ́rìn akọni, ó bá mi inú jẹ́ gan-an. Mo wá jókòó títí títí tí láti àná tí mo ti rí news yẹn, mo wá jókòó títí tí ọ̀dọ̀ Yèyé Dára ni mo ti rí fídíò yẹn.
Mo wá jókòó títí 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 tí mo rò nǹkan tí máa yẹn sọ, mo rò nǹkan tí máa yẹn sọ. Mo wò pé Ọlọ́run má mú wa, ó dá Yorùbá lára. Ẹmọ kan sọ pé ó dẹ́ ẹ̀ la, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí ilẹ̀ Yorùbá, ó dẹ́ ẹ̀ láàní o. Ìdí ni pé mo kọ́kọ́ bi wá léèrè, mo kọ́ bira mi pé ṣáwa Yorùbá gan, ṣáwa gan ọmọ ń tà ń ṣe, ṣáà nífẹ̀ẹ́ ara wa dénúdénú? Ẹ mọ̀ pé tó gírí ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ sórí Yomi Hamzat àti Queen Naomi, tí a bá tiẹ̀ rí ìkéyìí náà méjèèjì tó ṣe anybody, tó bá débi tífẹ̀ẹ́ wà láàrin àwọn Yorùbá, tá a bá rí ìkéyìí náà méjèèjì tó ṣe ẹnikẹ́ni, kì í ṣe àsìkò tó yẹ kẹ́nikẹ́ni jáde kó máa wá ṣe mọ́ndàlá kó dá ẹ̀ la. Kì í ṣàsìkò yìí. Tó bá jẹ́fẹ̀ẹ́ wà bẹ́ẹ̀, bá bá rẹ́nikẹ́ni sẹ́ náà méjèèjì tó ṣe anybody, á kọ́kọ́ feel fún wọn náà, torí pé nǹkan fẹ́ ṣe, nǹkan dáadáa náà fẹ́ ṣe sílùú. Ọlọ́run má jẹ́ kó rẹ bu wa lọ́wọ́. Ẹ jẹ́ ká rántí pé àwọn méjèèjì ní family. Ẹ jẹ́ ká rántí pé àwọn méjèèjì fi ẹbí sílẹ̀, wọ́n fi àwọn tó ń benefit directly lára wọn sílẹ̀, pàápàá jùlọ ètò jọkùnrin, principal school àtOríyọmí Hamzat. Àwọn méjèèjì ọkùnrin ni wọ́n, múlẹ̀múlẹ̀ làwọn ń ṣe, àwọn kì í ṣe múwámúwá. Obìnrin ní gbà, ọkùnrin ní fi ilẹ̀. What becomes the plight of àwọn tí wọ́n ń fún ní nǹkan yẹn, àwọn tí wọ́n ń fowó lẹ̀ fún? A máa fọmọ lówó, a máa fúnyàwó lówó. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìyàwó Oríyọmí látijọ́ tó Oríyọmí ò ti sí ilé? Kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀ látijọ́ tí ò ti sí ilé? Àbí Oríyọmí ò níyàwó, kò lọ́mọ ni? Jà ronú bẹ́ẹ̀ náà ká tó máa wíṣì pé kán là lọ́ọ̀dẹ. Iṣẹ́ àwa Yorùbá nìyẹn. Kò sì sí nǹkan tó ń fìyà jẹ wá kiri àgbáyé. I get heart ara wa together, òun ló fà á. Kódà kájọ wà nílùú míì, kájọ pàdé ìlú míì, Yorùbá tó máa fi hatred bára wọn gbé, wọn á tún máa lò gbèsè ayé ìjẹra ẹni lẹ́sẹ̀. Ẹ lọ wo social media káàkiri, kẹ́wọ́ bí Yorùbá ṣe yẹ̀yẹ́ ara wọn. Ìran mélòó lẹ́yìn rí tó jáde bẹ́ẹ̀ tí wọ́n yẹ̀yẹ́ ara wọn? Ọjọ́ wo la ti rí táwùsá bọ́ sórí social media tí Táyé ń bú Kẹ́hìndé, tí Kẹ́hìndé ń bú Dòwú, tí Dòwú ń bú Àlàbá? Ọjọ́ wo la ti rí láàrin àwọn Haúsá? A sáà rí wọn lórí Facebook kọ́ máa búra wọn, ká tiẹ̀ má gbọ́, ká má gbédè yẹn, ká wá wípé eléyìí ẹ bá mi túmọ̀ tẹ́lẹ̀ yìí wí, kọ́ máa lọ à ó ń bú kinní kan ni, kíni kinní kan náà wí, ìyẹn náà ń bú ni. Ẹ lọ wo social media káàkiri, ẹ̀rí Yorùbá bíbà bíbà lẹ máa rí wa tá a búra wa, tá a mọ̀ ọmọ lògbèsí ayé ọmọ ìyá Haúsá. Ejò rí mi mérèjò, ẹ̀pà bíi mẹ́rin, márùn, mẹ́fà á dẹ̀ wà nínú èpo ẹ̀pà kan tí ò dẹ̀ ní sí wàhálà. Tẹ́ ẹ bá pa lẹ́ẹ̀bà wọn tí wọ́n tò lọ́wọ́ ọ̀wọ̀ tẹ́ ẹ̀ ní gbọ́jà. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀pà àsálà ó nìkan dondo lẹ́ẹ̀bà ń bẹ̀, ó tiẹ̀ tún lè jẹrà sínú pàápàá. Ọmọ ìyá Haúsá nìyẹn. Ohun tí táwa Yorùbá bá mọ tá à ń ṣe, tá a nífẹ̀ẹ́ ara wa, kódà kó má sí ipò tó ń ká wà láyé, kó jẹ́ ìfẹ́ Yorùbá ló máa jọba lórí ẹ̀mí wa. Àìjẹ́ bẹ́ẹ̀, fídíò tí mo fẹ́ play yìí, bí ó ti máa ṣẹlẹ̀ nìyẹn o. Wàláì, bí ó ti máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ tẹ́nikẹ́ni bá ṣẹ̀ wá, ìjẹ́ ọmọ ọ̀yá ni kó máa kọ́ síwájú ká tó ránrú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá. Láì kò jẹ́ bẹ́ẹ̀, wọ́n á máa chance wa mọ́ wa lára ni. Sódà sódà kárí èyíkéyìí nínú ọmọ north kó jáde kó máa wá fọ́nbù, kó máa wá victimize wa ní ọmọ northerner kankan, kó máa yẹ̀yẹ́ àwa Yorùbá, kó dẹ̀ lóhùn sọ̀rọ̀.
Ẹ wo táwọn Fúlàní ṣe fún wa. Tí wọ́n yẹn lọ bẹ́ẹ̀ bíbá tá a mọ̀ tá a lè ṣe sí, tí wọ́n yẹn lọ bẹ́ẹ̀ bí bá ní tá a mọ̀ tá a lè ṣe sí. Àwọn tó bá kọ́lé sí new site, new site, new site, wọ́n á mọ̀ túmọ̀ tí mò ń wí. Fúlàní kan lè dédé wọlé yìí kọ́ yàgbẹ́ síbẹ̀, lákọ̀ kẹrọ wọbẹ̀, àwọn ẹran adẹ̀ yàgbẹ́ yamayama sí compound yìí. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Àwọn nínú site yẹn, wọ́n ti ṣe, wọ́n ti rí ṣégè lọ́wọ́ Fúlàní. Ẹ kàn lè dédé rí i pé ilẹ̀ tó tí kọ́ tó wà lọ́ọ̀kan yẹn, Fúlàní kan kó màálù yọ láti bẹ̀ ní, ó lè jẹ́ 200. Ó di ká ẹ máa sáré lé àwọn ọmọ yín wọlé. Ntẹ́mi experience ni mo sọ fún yín. Ó di ká ẹ máa sáré lé àwọn ọmọ wọlé láàrin ìgboro tí kì í ṣe inú abúlé o. Òṣìṣẹ́ ń tẹ́ lè ṣe fún wọn. Kódà tí ìgò lásán tó bá gún màálù wọn lẹ́sẹ̀, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọn apá wo yín o. So gbogbo tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá yìí, láì ṣe pé a get tàtàrà wa together, láì ṣe pa cooperate, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o. I'm telling you the real fact. Àwa Yorùbá la máa cooperate, la máa gbára wálẹ̀. Láì kò ṣe bẹ́ẹ̀, ẹ̀yìn igbá là ń yín àgbàdo sí, ẹ̀yìn igbá là ń yín àgbàdo sí. Ìtàn mi dorí òdorí òdorí President Bola Ahmed Tinubu. Bàbá, ọmọ Yorùbá ni yín. Ẹ̀yin náà, ẹ wo báwọn northerners wọ́n ṣe ń dúnkokò mọ́ yín nítorí tax reform. Ẹ ṣe é débi wípé kí Yorùbá lè gba òmìnira, kẹ́yìn gan lè lẹ́nu ọ̀rọ̀ sá, because wọ́n Nàìjíríà tẹ́ fẹ́ kú sí. Kódà àwọn fúnra wọn sọ ní North pé there is no more one Nigeria. Àwa táwa jẹ́ ọmọ Yorùbá, wọ́n mọ̀ pàwọn èèyàn míì tún máa hate mi immediately o pẹ̀lú tí mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ sòdodo kan fún wa lénìí. Tinubu gbé ìgbésẹ̀ kan lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá àgbọ̀, wọ́n pè ní tax reform. Ṣe rí tax reform yìí, àwa Yorùbá alẹ́nu ọ̀rọ̀ látàrẹ̀. Ó bà àwọn northerners nítorí pé nǹkan pè ní equality before the law ó ní Tinubu fẹ́ ṣe nínú tax reform yẹn. Àwọn northerners ò dẹ̀ fẹ́. Wọ́n rí wọn, wọ́n ríra wọn bí ẹ tó superior sáwà tá a jẹ́ south, south, south east, south west. Àwọn tá a jẹ́ south, wọn ò believe pé kan náà ni wá lọ́mọ Nàìjíríà. Wọ́n believe pé àwọn superior jù wá lọ torí pé àwọn làwọn determine ẹni tó máa win ìdìbò. Ṣe bí bákan náà ṣe structure ara wọn to that level? Ṣé bí kan jù bí ni? Gbogbo bí táwọn bá ní nǹkan mẹ́wàá mẹ́wàá tọ́ sáwà region tó kù bẹ̀tọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n ti so slate débi wípé táwọn bá fi gba mẹ́wàá, méjì méjì ló máa kọ̀ọ̀ràn tó kù, débi pé tẹ́yìn ìran mẹ́tẹ̀ẹ̀ta bá pa ohun tó kàn yín papọ̀, kò ní tó tiwọn láéláé. Àbí méjì lọ́nà mẹ́ta, ó ṣẹ̀dí mẹ́fà lọ́nà tí wọ́n kan ṣo mẹ́wàá ni wọ́n sì ná wà wọ́n mọ̀ọ́mọ̀ structure ẹ̀ bẹ́ẹ̀ débi pé táwọn bá gba mẹ́wàá o, méjì méjì lẹ́yìn ìran tó kù ó dì mọ́. Tá a bá wá rà burú kan tẹ́ ẹ fẹ́ ṣe fáwọn débi pé ẹ fẹ́ parapọ̀, ẹ lè ju mẹ́fà náà lọ. Àwọn kẹrin ti fẹ́, wọ́n ti fọwọ́ kékeré gbá ńlá, wọ́n ti gba mẹ́wàá. Irú yẹn ni Tinubu ló fẹ́ reform padà, ló fi ṣe tax reformation tó ń ṣe yẹn. Ṣùgbọ́n ń bí northerner nínú, ó bí wọn nínú débi wípé ìkan nínú àwọn sitting governor ó dúnkokò mọ́ Tinubu. Ìkan nínú àwọn sitting governor tó wà lórí oyè báyìí báyìí ní north, ṣé governor Bauchi kọ́ ni? Ó dúnkokò mọ́ Tinubu tí Tinubu náà fi ti ara ẹ̀ bọ̀. Ìyẹn yẹ wá yẹ kó jẹ́ ẹ̀kọ́ sà wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ pé dandan ẹ oníkálukú gbọ́dọ̀ ní ipò tó correct. Ẹ ṣe bẹ́ẹ̀ kí Yorùbá bá tiẹ̀ lọ.
That's the only solution, sir. Ẹ bá sì ṣe pé ẹ bàbá ṣe second term, ẹgbọ́n tán sọ nù fídíò yìí, wọ́n ní kò sí second term kankan fún yín. Wọ́n láwọn táwọn jẹ́ North náà máa padà síbẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ padà síbẹ̀ ní padà kan wá gba ẹ̀san lára àwa westerner, pàápàá jùlọ àwa Yorùbá. Wọ́n fẹ́ wá níwàá pé kán wá gba ẹ̀san. Wọ́n nítorí pé Tinubu disappoint àwọn. Wọ́n ní kò sọ pé òun máa máa support Yorùbá, ṣé ìran Fúlàní ni kò support? Wọ́n nítorí pé ìbò tó gbé Tinubu débẹ̀, ìbò àwọn ní North ni. Wọ́n ní fàpẹẹrẹ, Èkó àtọ̀ṣun méjèèjì tí Tinubu jọmọ ọbẹ̀, wọ́n ní méjèèjì yẹn kò sí tó wọlé nu méjèèjì. Ṣé wọ́n parọ́? PDP ló wọlé lọ́ṣun, Labour ló wọlé ní Lagos State ní presidential. Governorship ní APC ṣe claim right ẹ̀. Ṣé wọ́n parọ́? So wọ́n láwọn làwọn gbé Tinubu wọlé, torí ẹ̀ ó yẹ kó lè fà wọ́n lẹ̀ káwọn ṣe tó bá wọn àwọn, kó fi wọ́n lẹ̀, kó jẹ́ kó ba Nàìjíríà jẹ́ mọ́ wa lórí, kó fà Fúlàní yẹn lẹ̀. Ìgbà tí ò tiẹ̀ dì wọ́n mú kọ́ ẹ̀mọye ni Fúlàní ti fi ránṣẹ́ láṣẹ Tinubu ti jẹ president dè ní. Ẹ̀mọye ni Fúlàní ti fi ránṣẹ́ sọ́run. Wọ́n sàwọn daṣọ ní ṣúgà ní tó ń pààrọ̀ wọn bí ẹni pààrọ̀ kínní odindi ẹ̀mí. So máyì jáde síta, àwọn ọ̀rọ̀ tó sọ, ó jẹ́ ọ̀rọ̀ tó wúwo gan. Máa yẹn ó bóyá bínú tó fi sọ̀rọ̀ ló fi táṣìírí tó bẹ́ẹ̀ ní o, I don't know, bẹ́ẹ̀ tó táṣìírí àwọn northerner fún wa, ó jẹ́ ká mọ gbóná dúró sí. Téèyàn bá sọ̀rọ̀ eléyìí lẹ́nu, tẹ́yìn èèyàn tó sì bí ní fún wọn Nàìjíríà, á jẹ́ kó kú lẹ́yìn èèyàn pàápàá, á jẹ́ pé kì í ṣàlàyé èyí tẹ́ bá tó gbàgbọ́ pẹ̀lú tí màá yìí sọ lẹ́nu, ipò ń tó wà lórí ẹ̀mí àwọn northerner ní màá yẹn sọ lẹ́nu ló sọ jáde. Afraid northerners, ń tó wà lẹ́mìí wọn òní màá yẹn sọ jáde, pàápàá jùlọ àwọn elite wọn. Bá mi play máa yẹn.
This is a direct message to people from Southwest. They have been calling us Northerners all sort of appalling names, that we are parasites, that we are useless, that they are going to teach us a lesson 2027, that even if Tinubu excelled to become the next president of Nigeria, that they are going to bring somebody from South, not the North. Maybe they have baby mentality. They don't know the North. They don't know our history. One state in northern Nigeria is equivalent to the whole of Southwest. My lecturer once told me something. My Calabar lecturer once told me something. He said, "Never ever in your life trust a Yoruba land." He said, if a Yoruba man shake your hand, he mean maybe or no. While in your heart, he mean yes. While in his heart, he mean no. He said, if a Yoruba man nod his head, he mean no. They are hypocrite in nature. He said, never ever trust a Yoruba man. Our northern brothers, they make a great mistake. Me personally, I did not vote for Tinubu because I already know the nature of Yoruba. They are hypocrites. They behave like chameleons. And once they hijack power, their true color will prevail. And we have seen what Tinubu is doing, what Tinubu is trying to do regarding the tax reforms. The governor of Bauchi, Bala Mohammed, has warned President Bola Tinubu that his reform policy is anti-northern Nigeria, that we are going to teach him a lesson. This is not oligarchy. You understand? If he insisted that he is arrogant, that he insisted that the tax reform must come to stay, we are going to teach him a lesson 2027. He's going to lose election. His state where he come from, Osun State and Lagos State did not vote for him 2023 election. He did not win. He did not win election in Osun and Lagos State.
The North voted for him. Me personally, I did not vote for him. And despite the North voted for him, he only got 800, 8.4 million. Despite four people came from the North. He did not even get a massive vote. You understand? Let me assure you people from Southwest that we are going to teach you a lesson. This is your hypocrite nature. We are going to teach you a lesson. You are going to lose election. And once a Yoruba man lost election, a Yoruba man will never ever rule this country. Even thinking of becoming a vice. Let me tell you, we are going to teach this Yoruba, this direct message to Yoruba land. Once Tinubu lost election, no any Yoruba man will ever click to power again. This is a message to you because we have already identified your hypocrite nature. My father told me, he said, never, my Calabar lecturer told me, never ever trust a Yoruba man because they have hypocrite nature. They have what they say and what they mean are two different things. Never ever trust them. They are hypocrite people in nature. This is a direct message to you. I'm just warning you, Yoruba people, that calling us all sort of names, insulting us on Twitter, TikTok, and Facebook will not make you to become a president 2027. Tinubu is OTP, one-time president, period, inshallah.
Gbogbo ẹ̀yin olóṣèlú pátá tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ believe nínú wọn Nàìjíríà, ṣẹ́gbọ́n tọkùnrin yìí sọ ṣá, ẹ̀rù bà mí gan, àánú dẹ̀ ṣe mí gan fọ́mọ Yorùbá. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀yin ti kú oríire. This man, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pátá, gbogbo tó wà lẹ́mìí gbogbo àwọn northerners ló sọ jáde. Ó ní tí Tinubu bá lose, ó ní we are going to punish all Yorùbás. Ó láwọn àtọ́jọ́ wa, àwọn punish wa dáadáa. Ṣé n tí Buhari ṣe fún wa ò tó ni? Buhari ò sọ síta. Tẹ́ bá ń gbọ́ silent killer, Buhari náà ń pè bẹ́ẹ̀. Ìgbòho tó wá jáde pé rárá o, màá kojú ẹ, ẹ mọ tán fojú Ìgbòho rí. Rabaraba ò tí kó lára ọmọkùnrin yẹn náà dì sí. Ṣé ẹ tún gbọ́? Bí mo fi tí èyí dára ti rí fídíò yìí o, ọdún ẹ̀ ni mo ti rí. Ibi tóun náà play ẹ̀ dé, mo play ẹ̀ dé. Mi wàá mọ̀ bóyá ó sì kù. Mo ti pé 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 kó gbé kọ́, mo fẹ́ gba full video ẹ lọ́wọ́ ẹ̀. United Nations needs to see this video. United Nations, ó yẹ kí wọ́n rí fídíò yìí. Kí ni reason táwọn èèyàn fi ń pè fún Yorùbá Nation? This is the reason. The Northerners made no well for us. Kódà àwọn tó jẹ́ Haúsá, àwọn tó jẹ́ Haúsá mú wọn, àwa làwa ń gbèjà wọn, wọn ò gbèjà wa rárá. Fúlàní wọ́n ṣe fẹ́ pa wọ́n tó yẹn, they still believe they are family. Bẹ́ẹ̀ táwa Yorùbá, hatred yẹn wà ń bẹ̀. Ṣé ẹgbọ́n tó ní lecturer àwọn tó jẹ́ Calabar sọ fún South South, ó ló sọ pé never you trust Yorùbás. Ó ti fojú hàn, ẹ̀kọ́ ti fojú mímú hàn pé wọ́n ò fẹ́ wa ní Nàìjíríà. Àwa là ń force ara wa sí Nàìjíríà lọ́rùn. Ẹ̀ṣẹ̀ kan tá a dẹ̀ ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, ẹ̀jẹ̀ ń já wa sí. Níjọ́ tí Awólọ́wọ̀ tán ti try Western Region, tán ti rí i pé àwa Yorùbá, what we are capable of doing, àtìgbà yẹn láti gbọ̀tà. Àtìgbà táwólọ́wọ̀ ti set pace, àtìgbà yẹn láti gbọ̀tà. Látìgbà yẹn ni wọn ti fẹ́ káwa Yorùbá tún ever ní freedom mọ́ láyé. Ṣé ẹ ti ríran wò, Bàbá Tinubu? I hope you have this. Wọ́n ní kẹ́ ẹ má fọkàn sí 2027. Wọ́n láwọn ti plan lẹ́dẹ̀ yín gan. Wọ́n wá níṣẹ́ rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí Tinubu wá represent, wọ́n lè máa jẹ bótó yà. Wọ́n láwọn fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́.
As soon as Tinubu bá lose election báyìí, pam, ìyà bẹ̀rẹ̀. Èmi wá sọ fún ẹ o, arákùnrin, morúkọ ẹ o, but I am telling you sincerely that even àwọn ò tiẹ̀ ní ṣe sùúrù di 2027 yẹn ká tó bá ti wá lọ, inshallah. Bọ́lá Ọlọ́run àgbà o. Èní ní ìparí 2024, 2027 sì kù ọdún 2 lẹ́yìn dàbá ti mú 2025 lọ́la, ó kù 2 years. Ní agbára Ọlọ́run Ọba, a ní di 2027 yẹn kí Yorùbá tó lọ pẹ̀lú ògo Ọlọ́run, ká tó kúrò Nàìjíríà tí kúkọ́ tààrùn kọ́ o. Nàìjíríà ti, Yorùbá ti gba òmìnira kúrò lára Nàìjíríà. Yorùbá ti exit kúrò ní Nàìjíríà peacefully, inshallah, kó tó di 2027. Tó bá 2027, ẹ fọwọ́ mú Nàìjíríà yín, ẹ ṣe tó bá wù yín, àkí ẹ̀ fìlérí ẹ̀ sínú, má worry. These are the kinds of videos tá a need láti máa tọ́jú, torí jọ United Nations bá máa ló yá àwọn lé irú wọn nǹkan tá a máa present rè. See what that man is saying, and what he was saying, he was saying it on behalf of the whole northerners. Ṣàtìgbọ́ ìdúkokò mọ́ ní wo lójú eléyìí lọ? A whole serving president, kí governor, sitting governor máa halẹ̀ mọ́ serving president nínú hierarchy. Sípò governor jìnnà pátápátá sípò president? Kí governor kan máa wá halẹ̀ mọ́ president torí pé governor yẹn believe pé region àwọn ló ní Nàìjíríà. Ẹni kan lọ withdraw tax reform nítorí pé kò pay wọn. Gbogbo tí ó bá ti pay northerner, tí president kan bá ṣe wá ní kó withdraw ẹ̀, torí àwọn náà ń pàṣẹ. Tinubu wá hàn rí mọ́ ọ lọ́wọ́, wá yarí, ó lóun ò ní ṣe bẹ́ẹ̀. Look at what is happening. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ̀yin ọba aládé, ẹ bá wa lọ bá Tinubu, kẹsàn-án pé gbogbo ọmọ Yorùbá wà lẹ́yìn ẹ̀, kó dúró pa, ṣùgbọ́n kó make sure kó òun ensure kí Yorùbá lọ before 2027 yẹn, ká exit with immediate effect. Otherwise, delay might be very dangerous. Delay might be very dangerous. Ṣé kí n má tàn yín? Tí Yorùbá ò bá lọ before 2027, tá a tún dìbò 2027, tí northerner wọlé, ah, Ọlọ́run o, kékeré ó ní wọ́n ṣe láyé Buhari, ìtọ́ máa ṣe nígbà yẹn, ah, subhanallah. Kọ́ lọ sátètè, kọ́ lọ ṣàánú mi, kọ́ lọ ti kọ́ lọ jẹ́ kí wọ́n bá ti rí bẹ́ẹ̀ táàdẹ̀ tí gba Yorùbá Nation, bóyá tèmi o àtàwọn family mi, kọ́ lọ tètè ṣe visa kàsákò Nàìjíríà. Kódà kó ṣe Liberia lásán lọ, kódà kó ṣe Ghana, torí ìtọ́ tí wọ́n fẹnu ara wọn sọ tó fẹ́ ṣe gangan gangan tá à ń gbọ́ yìí, tó ti fẹnu ara sọ gbogbo níta ni mo ṣe ń sọ pé káwa Yorùbá, àsìkò yìí kọ́ lásìkò tó yẹ ká máa bára wa jà. Àsìkò yìí kọ́ lásìkò tó yẹ ká máa ṣe individual differences. No, any differences tó bá wà láàrin wa, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ ṣe normal náà, ká wá jókòó round table níjókòó ẹbí, ká wá settle ẹ̀. Àsìkò tí Yorùbá máa ra àmúre láre tá a máa fi sora wa, tá a máa sọra wa dìkan. Northerners, they forget about their differences. The Easterners, they forget about their differences. It is only we Yorùbás la ṣe nọ́ọ̀sì differences àárín wa. Ṣé ẹ ti rí báyìí? Ẹgbọ́n tí máa ń sọ, ìdúnkokò là á máa pè. It's not a threat o, it's what they mean. They mean it very well pé ètò máa ṣẹlẹ̀ ní, and mark you, kò sí nǹkan tó fún wọn ní confidence láti sọ̀rọ̀ ju pé gbogbo nǹkan tó ti slate sọ́dọ̀ ara wọn, population, world, kinní kan, ẹ mọye wọn tó wà House of Reps, àwọn náà ní candidate tó pọ̀ jù, both National Assembly, all the both national assemblies, àwọn náà ní representative tó pọ̀ jù ní Ẹ̀gbọ́n tó máa yẹn sọ ni, ó ní kí wọ́n pa gbogbo àwa South papọ̀, South West, South South, South East. Ó láàtò state kan péré ní North. Ṣó parọ́? Ṣó parọ́? Gbogbo nǹkan yìí làwọn ti mójútó ni wọ́n ti ṣe, because àwọn náà rule tó pọ̀ jù nínú existence of Nigeria. Eléyìí bá ti débẹ̀ tó jẹ́ North, á tún wo ohun mèremère wo ló lè ṣe sáàrin North, á tún fún wọn láwọn ẹ̀tọ́ tí ò tọ́ sí wọn. Look at what we are facing now. Ṣẹ́gbọ́n tí màá yẹn sọ? Ṣe rí ìdúnkokò mọ́ ni tí màá yẹn ṣe? Àwa Yorùbá, àsìkò tá a foríjìra wa la wà yìí, àsìkò tá a máa ṣe normal la wà yìí, àsìkò tá a máa gbàgbé àwọn eléyìí rí mi, eléyìí tẹ̀ mí mọ́lẹ̀, eléyìí ò tẹ̀ mí mọ́lẹ̀. Ṣe rí nǹkan tí, because tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá ṣe bẹ́ẹ̀, tí omi bá lọ di ẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu, ha ha, á mà burú gan o, á mà lé o. Ah, in fact, as a matter of fact, I blame ara wa gan. Kí omi bá máa tọ ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ó ní mo ṣe ń sọ tí mò ń sọ yìí. Ẹnikẹ́ni tí Oríyọmí Hamzat bá ṣẹ̀ lọ́kàn yín nítorí ilẹ̀ Yorùbá, ẹ foríjì. Ẹnikẹ́ni tí Queen Naomi bá ṣẹ̀, ẹ foríjì. Ẹnikẹ́ni tí anybody bá ṣẹ̀, ẹ foríjì wọn. Ẹ jẹ́ ká jọ sọ nípa common interest of Yorùbás. Ẹ jẹ́ ká jọ sọ nípa common interest àwa Yorùbá. Tax reform yẹn, wọ́n ti fẹ́ kúlè lórí, because this is the implication. Nígbà tẹ́nìkan ṣàlàyé fún mi, mo náà bá jọ wọ́n ṣe fẹ́ kú tẹ́lẹ̀. Gbogbo àwọn North pátápátá, ohun tí wọ́n generate fún Nàìjíríà kò tó 2% ohun tí Lagos State nìkan generate. Gbogbo North pátákà, gbogbo wọn papọ̀ láti A to Z, ohun tí gbogbo wọn generate fún Nàìjíríà kò tó nǹkan san nǹkan, kò tó iye tí Lagos State nìkan generate fún Nàìjíríà. Yet àwọn northerners ni wọ́n ní state tó pọ̀ jù, àwọn ni wọ́n ní local government tó pọ̀ jù. Because of that, àwọn ni wọ́n gba allocation tó pọ̀ jù ní Nàìjíríà. Region tí ò contribute to 2%, tó jẹ́ nínú 100%, òun nìkan gba 60%. Àwọn regions tó kù tí wọ́n wá contribute to 98% yẹn, òun contribute 2%. Àwọn regions tó kù tá a parapọ̀, wọ́n contribute 98%. Gbogbo àwọn region yẹn, tá a bá wá pa tó ń dá allocation tó ń lọ sọ́dọ̀ wọn papọ̀, kò wọ 40%. Ẹni dẹ̀ àwọn region tó jẹ́ pé 2%, two not 20, 2% ní contribution ti tiẹ̀, òun nìkan gba 60 to 70%. Ṣẹ́rí pòjòrò ti wà ńbẹ̀? Tinubu wá jókòó, ó wá sọ di pay as you earn, ó wá sọ̀rọ̀ allocation wọn dà bẹ́ẹ̀. Bó o bá ṣe mówó fún ìlú sí, bẹ́ẹ̀ náà ló ṣe gba allocation tó. Àwọn northerners bá yarí pé kò sí nǹkan tó jọ ọ́. Ó ní tax reform tán ní kí Tinubu mórí wá kò ń bẹ́. Bàbá yẹn dẹ̀ yarí pé láyé, bó ṣe fẹ́ ṣe tòun nìyẹn. Òní ló ṣe ń ká máì lára ló ṣe jáde tó wá sọ̀rọ̀. Nígbò jẹ́ nínú àwọn allocation tí wọ́n tán send sí wọn, à ń rí náà governors wọn tí wọ́n ń fún wọn ní owó lóṣooṣù mbẹ́. So àwọn tó ń gba 70% tán dẹ̀ mọ̀ pé àwọn ò contribute kankan sínú táwọn ń gbà yẹn. Tí Tinubu, kódà ẹnìkan sọ nínú write up kan pé kódà bó ṣe wà yẹn, Tinubu kò yàtọ̀ sí pé ó gba feeder lẹ́nu ọmọdé. Ẹnìkan sọ bẹ́ẹ̀ nù wọn pé if you say you stop us all of a sudden, there is no difference wípé o gba feeder lẹ́nu ọmọ òkókó. Bí màá yẹn ṣe fẹ́ ṣe, ó ní bóun ṣe fẹ́ ṣe tòun lòun sọ yẹn. Percentage tẹ́yìn bá ti mú wá Òṣùwọ̀n tẹ́ bá fi wọ̀n náà láfi wọ̀n fún yín padà. Kò sáyè kí region kan máa ṣiṣẹ́ erin kó máa gbàgbà ìlérí. That is the meaning, basic summary of that tax reform. Àwọn northerners wá yarí pé kò jọ. Tax reform yẹn will never see the order of the day, torí pé kò pay region wọn. Nítorí ẹ̀ ní máa yẹn ṣe ń sọ tẹ́ tó ń sọ lẹ́nu tẹ́ ń gbọ́ yẹn, ló ṣe ń promise Tinubu pé láyé kò ní jẹ́ lẹ́ẹ̀kejì. Ní agbára Ọlọ́run ọba sẹ́, kó tó tásìkò ẹlẹ́ẹ̀kejì, Yorùbá ti lọ. Kó tó 2027, inshallah, Yorùbá ti kó, á ti kó nu Nàìjíríà. Àwùlẹ̀ ní dúró kẹ́ ẹ débẹ̀ tán, kó wá jẹ́ pàṣán tẹ́ ẹ ti so kọ́, kẹ́ ẹ wá lọ rí e, kẹ́ ẹ wá máa fi ná Yorùbá wí. Ìgbà yẹn la máa gbọ́ pé wọ́n tún kidnap o, Ṣóyọyè ẹ Ìbàdàn, Èkó, kinní kan, wọ́n tún ti kidnap. Ìgbà yẹn máa tún gbọ́ tó máa wá rampant gan bí tó ṣe kọjá láyé Buhari. Bẹ́ẹ̀ náà ni kó dínkù gba Buhari ti lọ. Ẹni kó dínkù gba Buhari ti lọ, torí kò lọ wà well well plan action wọn ni. Buhari ò promise wa pa máa jẹ bótóbótó yà, á jẹ bótóbótó yà. Ìgbé ilé ìwà jáde sì tó wá promise wa pa máa jẹ bótóbótó yà, kí lẹ́rù pa máa jẹ? Á jẹ bútabúta yà. Ẹnikẹ́ni tán bá gbélé, wọ́n dẹ̀ cooperate, wọ́n cooperate bàjẹ́. Máa yẹn ti ń sọ fún wa pé àfi tí wọ́n bá announce northern pé òun ló win election. Ó yá, tó wá yẹ káwa Yorùbá gọ́gọ́gọ́gọ́gọ́ ká tó dúró di 2027, ká dúró dègbà tí yà máa bẹ̀ sí ní bà wá lójú pálí? Ṣé mọ̀ pé ètò dáa jù ó ní ká yá avoid 2027 yẹn, kó má dé bá wa ní Nàìjíríà, kó dé bá wa ní Yorùbá nation tí wọn ò ní lè pàṣẹ lé wa lórí mọ́, tó jẹ́ pàṣàǹdìgbà yẹn àwa náà ti láláṣẹ fúnra wa láàrin ara wa, táwọn náà ti wà ní Northern Region, táwa náà ti wà ní Yorùbá country. So èyí tó dáa jù tẹ́lẹ̀ ní kó dáa jù nìyẹn o. Láì kò ṣe bẹ́ẹ̀, láì kò ṣe bẹ́ẹ̀, ntí bá yẹn sọ yẹn máa ṣe. Bóyá sọ yẹn, ó mọ tó ń sọ. Gbogbo tí bá yẹn sọ yẹn, ó mọ tó ń sọ. Wọn ò sọ sí lẹ́nu. Àjọmọ gbogbo wọn ni, àjọrò wọn ni. Ohun tó wà lórí ẹ̀mí wọn náà sọ yẹn. Haúsá burú gan. Northerners wọn burú, wọn dẹ̀ lẹ́mìí dáríjì. Ọ̀rọ̀ tí máa yẹn sọ yẹn, mọ̀ tó sọ. Ríran ni wọ́n rán wá. Ohun tó dẹ̀ ní kó wá sọ ló ń sọ yẹn. Eléyìí wá yẹ kó Yorùbá ní ọmọ kì í mi tẹ́ mọ́ bí ṣe lè pòwe yẹn. Máa yẹn ti fún wa ní green light, ó ti fún wa ní clue. The next thing fáwa náà ó ní láti mọ bá ṣe fẹ́ rẹ́bù ẹ̀. Kò sì sírú rẹ́bù kankan tá a fẹ́ fún ju pé kí Yorùbá tètè ya exit peacefully before that 2027, torí kò sí tẹ́ lè fi kún. Ibi tí northerners bá ń lọ, ibẹ̀ nìbò máa ń lọ o. Mi wàá lè sọ o, bàbá lè lo power of incumbency, ṣùgbọ́n èyí tó dáa jù fáwa Yorùbá ò ní pé ká ti cooperate, ká ti move out. Nígbà àwọn kan fi 2027 ṣe, bóun wọn kan rò sí gbogbo Nàìjíríà jẹ, bóun wọn kí wọ́n máa gé wọn ta, we are less concerned, because àṣà dìgbà yẹn ní tí Badenoch sọ, bó ṣe identify rẹ̀, irú identity yẹn làwọn náà máa ní, that I am a Yorùbá man but I'm not a Nigerian. Irú identity yẹn ló yẹ ká ti nígbà yẹn. Ojú á lè ti àwọn northerner yẹn tán ti lérí wa pa. Nígbà tó bá ní Tinubu kó wá bá wọn gbọ́ àpótí tó jẹ́ àwọn ara wọn náà lọ dágbà àpótí wọn tí Yorùbá tẹ lọ.
Bóyá ọjọ́ kan náà tẹ̀lé election wa máa bọ́ sí, bàbá àgbì Yorùbá Nation, bóyá ọjọ́ kan ṣo náà ní election wa máa bọ́ sí, táwọn bá du táwọn dìbò ààrẹ tiwa, táwọn náà di president Nàìjíríà tiwọn, ojú á tì wọ́n gbà, ojú wọn á bó, torí kọ́ tó bá má fi dìgbà yẹn, bàbá Yorùbá Nation àti àwọn náà mọ ewu wọ́n yé wa yẹn tí wọ́n yé wọn. Gbogbo ń tọrọ má yẹn sọnù ẹ̀, ó ní pé òun mọ̀ fúnra òun pé alábòsí ni Tinubu, òun mọ̀ fúnra ìwọ jẹ́ gba bàbá náà máa wọlé, iṣẹ́ lòun náà ṣe bíi kọ́lù wìlábà bàlàbúlù làwọn yẹn bá wò kọ́ tẹ̀lé lé jáde, ẹjẹ́ àgbẹ̀ fún arìndínní, wọ́n gbàgbé fún bàbá tán ní lọ́wọ́ bàbá ògbọ̀nmọ̀. Àwọn Yíbò náà kọrin tiwọn láti ṣe bọ́dí tèlé bàbá wé ló wẹ wé ní ṣáàtìmí ló kàn ńgbọ́n ló máa mú ọgbọ́n ẹ̀ bá dúró báyìí. Nísìn wọ́n ti wá rí i pé àníkẹ́mi ọ̀gọ̀ ojú bàbá mi ló ń tì bí àṣà fíìmù kan tá a wò ní 90s, Àníkẹ́ ọ̀gọ̀. Wọ́n ti wá rí sí pé kì í ṣe pé Tinubu gọ̀ mí, gbogbo tó plan tẹ́lẹ̀ ni pé eléyìí kódà nànà mú ni a máa tì sí lọ́wọ́, òun náà máa gbà. Nísìsiyìí tó ti wá rí pálá gidi gidi tààrà làwọn bá pò. Wọ́n kọ́kọ́ fi bí oṣù mélòó wọ́n sì pariwo ẹ̀ dáná ẹ, ó yọ Yorùbá sípò jù, Yorùbá ló yàn sípò jù, ó ti yọ. Wọ́n kọ́kọ́ kégbe yẹn lọ, wọ́n ní pé máa yẹn já wọlé kobo tí kò sọ̀rọ̀. Now it is tax reform. Kó tó wá di pé yà tó ń ṣe yẹn jẹ wá, the best thing ni káwa tètè kúrò. They are telling us we have overstayed our welcome. Wọ́n ti monopolize Nigeria láàrin ara wọn. I must confess to you, northerners, wọ́n ti monopolize Nigeria, wọ́n sọ Nigeria ti tara wọn, wọ́n ti believe páwọn làwọn ní Nigeria. So anything tó bá ti against the north, it wouldn't see the light of the day. That is their plan, that is their conclusion. Anything tó bá ti jẹ́ anti north or tí ò ní favour wọn, that thing must never see the light of the day. Tinubu dẹ̀ sọ fún wọn pé kò jọ, kò fẹ́ dúró tán ni ló fi bìbínú sọ gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tó sọ lẹ́nu tẹ́ gbọ́ yẹn. Ní ìgbà tí ordinary citizen tó bá threatening government bẹ́yẹn, tírú ẹ̀ bá ẹrú dẹ́ bá wọn bẹ́ẹ̀ náà ni Bauchi governor yẹn náà, òun náà jáde, ó sọ tiẹ̀ lẹ́nu. Gbogbo bí Tinubu ṣe jẹ́ betrayer tó betray wọn, ọ̀tọ̀ ni tó ń rò, ọ̀tọ̀ ni tó ń bá. So àwa Yorùbá, it's a task on us láti dúró tán, káwa náà fẹsẹ̀ múlẹ̀, káwọn bá wo láti rọra kúrò ní country wọn fún wọn, káwa náà lọ dá dúró sí country. Ah, ọmọ eléegun ni wá, ọmọ ẹlẹ́ran ni wá, gbọ́dọ̀ jẹ́gun náà. Àdẹni tí wọ́n so egun sí bí ọ̀bọ ẹbí ajá tó já wa gan la à ń gbórí màálù ṣeré rìn tẹ́lẹ̀ ni láwa Yorùbá ń bí tá a ní dé. Wọ́n wá sọ wá dẹ̀ tán gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa tán, wá so egun ẹran dànù sí wa. Egun ẹran wọn ọ̀bà tó ní jẹ́ jẹ́ pẹ̀lú àlàáfíà. Gbogbo tán tí ò bá ti pay wọn, they don't want ní listen sí wọn, like ẹ̀. Wọ́n ṣe máa rọ̀ dànù ló máa wá. Wọ́n fẹ́ mọ̀ ta ni president gbà ẹ̀, wọ́n fẹ́ mọ̀ ta ni president. Wọ́n á sọ̀rọ̀ sí president ìjàkà. Ẹ ti rí bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀kọ́ ni kó jẹ́ fáwọn ọmọ Yorùbá o, ẹ̀kọ́ ńlá ni kó jẹ́ fún wa, and it's high time fún wa láti tètè mọ̀ kí la fẹ́ ṣe, láti tètè mọ̀ kí la fẹ́ ṣe. Gbogbo èyí tẹ̀ ṣe ń pariwo wọn Nàìjíríà, restructuring ni, region ni, tó bá restructure ṣé pẹ̀lú ọ̀dà ilé pẹ̀lú àwọn gbọ́n tó ń sọ lẹ́nu yìí, àìlè lè gba restructuring kan kó ṣẹlẹ̀ láwọn eléyìí. Tax reform lásán náà sì rí o. Tí bàbá yẹn bá sọ pé kò wọ́n fẹ́ restructure nǹkan, wọ́n á yìnbọn pa. Wọ́n fẹ́, they don't want to let loose Yorùbá from their hook. Wọ́n ti dè wá already. Wọ́n fẹ́ ká wà let loose, wọ́n fẹ́ ká bọ́. Àfi káwa Yorùbá yà mọ kí là ń ṣe, ká mọ the next line of action. Àwọn tí wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation, ká gbárùkù tí wọ́n, ká gba country yẹn, ká tètè máa bá tiwa lọ. Ìyẹn nìkan ní solution. Otherwise, wọ́n ṣe dúnkokò náà, máa dúnkokò lọ láéláé. Wọ́n sọ tó ti rí wá nànà mú, wọ́n ti rí wá nànà mú. Tí kì bá ṣe pé ìran kan ya wèrè, kí ìran kan máa dẹ̀ dúnkokò mọ́ gbogbo Nàìjíríà ẹ́. Ṣùgbọ́n pàtó ti mọ́ wọn lára, pàtó ti mọ́ wọn lára, tó ẹ̀kọ́ tó ń ṣe nìyẹn. And they have been on it since ages, látàyé àwọn bàbá wọn, bàbá Tafawa Balewa, lórí àwọn àrọ̀mọdọ́mọ wọn sìn. Wọ́n ṣe ń dúnkokò mọ́ Yorùbá tipẹ́tipẹ́ nìyẹn. Ọlọ́run á yọ́nú sí wa o. Àwa Yorùbá, report tó ṣẹlẹ̀ tá a mú wáyé, ẹ jẹ́ ká lọ ronú sí i, ẹ jẹ́ ká lọ ronú sí i. Ọlọ́run á yọ́nú sí wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹni tí ẹ bá mi dáwó fún brother yẹn, gbogbo iná mo kún dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bó tiẹ̀ tí nǹkan jẹ́ pé kò rí bí mo ṣe rò bẹ̀tà, alhamdulillah. Tó bá wá ti di Friday, lágbára Ọlọ́run, màá pè wọ́n ní tí mo bá rí gbà, máa kó fún lé wọn lọ́wọ́ pé tó ẹ lọ wá sí ń bò mí o. Ṣùgbọ́n àdúrà mi sọ́lọ́run ò ní pé kó ti pé before then. Kó wá sí ní tó ń túbọ̀ ṣẹlẹ̀ ju pé àwọn èèyàn ń ṣọdún lọ́wọ́, òun ló túbọ̀ fà á. Àwọn èèyàn ṣọdún, ẹlòmíì ti mú fóònù lóyìnbó, ó ti wá Nàìjíríà, ẹlòmíì ń gbàlejò, oríṣiríṣi náà ń ṣẹlẹ̀ ló fà á tá a fi rẹ́ni túbọ̀ fún wa ní nǹkan kan. Mo dúpẹ́, mo dúpẹ́ pé tí ẹ máa ń rí wa, ẹ máa mọ́ wa lójú. Ẹ ṣé. Ojú ni ò gbà á, ojú bá gbà níṣẹ́ lẹ́yìn kí ni ó sì di February o, a ti settle nígbà yẹn. Bẹ̀tí tó wù mí jù ni kó jẹ́ pé láìpẹ́, torí pé ojú ni problem brother yẹn, ojú ló fa wàhálà sí lágbádá. Tójú yẹn bá ti ríran, life ẹ̀ ti change, nǹkan ti dáa fún. Tójú yẹn bá ríran, I am too sure kójú yẹn ríran ni problem ẹ̀. Gbà dẹ̀ tí rẹ́ni tó lọ́hùn lè ṣe yẹn, kọ́ ló ń tètè bá wa ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa ní nǹkan sí fún brother yẹn, account tá à ń lò ò lẹ̀ ń wò lójú wòran wa yìí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣe ẹ lọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá òwe náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má sùn o, ẹ má sùn o. Ohun tó ń ṣẹlẹ̀ tí à ń gbọ́ yìí, ẹ wá nǹkan ṣe sí o. Pàápàá President Bola Ahmed Tinubu, ẹ wá nǹkan ṣe sí kó tó pẹ́ jù, kó tó bọ́ láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà,